Ilé kéwú Darul Huda eléyìí tí ó kalẹ̀ sí ìlú Ìpòbẹ́ tó sì di ṣíṣí ní ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2023. Ọjọ́ eléyìí ọjọ́ má lè gbàgbé ni fún gbogbo mùsùlùmí ti ìlú Ìpòbẹ́, eléyìí tí wọ́n gbàlejò ilé kéwú alákọ̀ọ́kọ́ irú ẹ̀ tí yóò máa kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ alukuran, tó sì jẹ́ ilé kéwú gíga. Àpapọ̀ àwọn àlùfáà tí ó ní mímọ̀ tí ó sì tó fi mọ̀yàn ló parapọ̀ jẹ́ ó ní sábàbí fún ilé kéwú ọ̀hún tó fi di tí ó di àgbékalẹ̀ sílùú Ìpòbẹ́ ládùúgbò Àyètẹ́jú. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló jáde lọ́pọ̀ yanturu níbi tí a ti rí àwọn imam, àwọn àlùfáà, àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan, àwọn alájà alájà tí wọ́n wá láti wá kópa níbi ayẹyẹ ìṣílẹ̀ kéwú ọ̀hún tó gba òbítíbitì èrò ní ìlú Ìpòbẹ́. Lásìkò tó níwàásí ń sọ̀rọ̀, ó sọ pàtàkì ohun tí a pè ní ilé kéwú àti bí àwọn èèyàn ṣe ní láti jẹ́ kí ògo ilé kéwú ọ̀hún kó túbọ̀ búrẹ́kẹ́ ju ti àtẹ̀yìnwá lọ. Àwọn alága tí wọ́n pè síbi ayẹyẹ ọ̀hún, lára àwọn ni President d'honneur Alhaji Abdulfatai Aro, tí ń ṣe ọ̀túnba ìlú Ìpòbẹ́, tó lórí ọ̀fẹ́ láti wà ní ìkàlẹ̀ níbi ayẹyẹ yìí. Ilé kéwú Darul Huda tí wọ́n gbé kalẹ̀, tí òyìnbó ilẹ̀ Lárúbáwá tí wọ́n porúkọ ẹ̀ ní Taofik Asad, tí ó kówó rẹ̀ kalẹ̀ gbórí ọwọ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ kéwú Alhaji Fatai Òjòlówó láti lò Sàkété tó fi dé kíkọ́. Oníwàásí rọ gbogbo àwọn àlùfáà tí yóò máa kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ ńbẹ̀ tí wọ́n jẹ́ fọ́ndàsíọ̀n ilé kéwú ọ̀hún láti yàgò fún àwọn nǹkan kan tó lè tú wọn ká, tó sì lè mú pé kí kó wa máa ṣe tiẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Lásìkò tí ó ń sọ̀rọ̀, aṣojú màmá wa tó gbé ilẹ̀ náà kalẹ̀ kí wọ́n tó fi kọ́ ilé kéwú, màmá wa Alhaja Fọdílà, tí bàbá ilé kéwú gbẹnusọ fún bẹ́ẹ̀, wọ́n fi ìdùnnú àti ayọ̀ wọ́n sì fi hàn. Imam Ismail Abdulgani Taiwo wà ní kalẹ̀ àti gbogbo àwọn imam ti ìlú Ìpòbẹ́ látòkè délẹ̀. Alhaji Ramonu Elekuro tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lẹ́gbẹ̀ẹ́ àwọn àlùfáà nílùú Ìpòbẹ́ àti nílùú Àjáwẹ̀rẹ̀, wọn kò ṣàì fi ìdùnnú àti ayọ̀ tiwọn náà hàn. Onírúurú àwọn afìwépè ló ń bọ́ sórí stéèjì láti sọ̀rọ̀ fún gbogbo ará ìlú kí wọ́n lè bá mọ̀ bí wọ́n ti tó. Ní parí, wọ́n tẹ̀síwájú láti lọ sí mọ́sálásí ọ̀hún tó sì di ti gbogbo ará ìlú tí wọ́n fi ìdùnnú àti ayọ̀ tí wọ́n fi wọ̀. Kíláàsì ilé kí ó náà ní Alhaji Fatayi Ọ̀túnba ìlú Ìpòbẹ́ láǹfààní láti ṣí tí gbogbo ará ìlú sì wọbẹ̀ pẹ̀lú. Ní parí, ẹni tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa kíkọ́ àwọn ilé kéwú àti mọ́sálásí eléyìí tó ṣe onísábàbí ètò náà, àwọn náà pẹ̀lú sọ̀rọ̀ ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Àwa dúpẹ́ fọlọ́run pé a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pẹ̀lú rọrùn, a sì bá dé pẹ̀lú ní alhamdulillah. Gbogbo nǹkan tó tún kù tí wọ́n pè wá sí, lọ́lọ́run bá láwa lòun ó lò.
Bákan náà, ẹni tí ó jẹ́ aṣíwájú àwọn àlùfáà tí wọ́n tẹ́wọ́ gba ilé kéwú Darul Huda, àwọn náà pẹ̀lú gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé. Alhaji Sọlíù Alákàdé, ìmáàmù ìlú Fẹ́nlóyè, gbólóhùn tí wọ́n sọ nìyí.
Wàláì tàlá, inú mi ń dùn jù lónìí. Ẹ àbáwọ ẹni tí inú ẹ̀ dùn jù ní kò bẹ́yìí, èmi ni alákọ̀ọ́kọ́. Nítorí kí ni? Pé a ti ń gbòǹgbẹ irú ilé kéwù yìí ní kò bẹ́ látọ̀dún tó ti pẹ́ tọ́lọ́hùn fún wa. Àmọ́ alhamdulillah, nígbà tọ́lọ́hùn ní kásáì lọ bá àfáfà táyé òjò lówó nílùú Sàkété, ó sì lówó wà ṣe tí kò bẹ́. Eré ni, àwàdà ni, bọ́lọ́hùn ṣe ní kó wá gbé wá bá wa nìyẹn. A sì bẹ̀rẹ̀, yóò parí, kò ní parí, alhamdulillah, ó parí. Ọlọ́run ní kí sí ẹ̀kọ́ tó tí kò bẹ́ lónìí. A gbà dúpẹ́, gbogbo jàmáà lọ wá gbogbo àfẹ́ rí mọ́sálásí ní gbogbo bí tẹ́tí ń kí wọ́n nílùú kò bẹ̀rẹ̀ ni tẹ́nìkan wọn jáde wá, alhamdulillah.
Ètò gbogbo lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ níbi tí ayé ọ̀hún ó ti wáyé, tí gbogbo mùsùlùmí sì parapọ̀ láti kírun àìlà kí ó tó di pé kó wá gba ilé wọn lọ. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV. Wàsíù Adédèjì tí gbogbo èèyàn mọ̀ sí Pablo ló gba àwòrán sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.